Ọba ní ń dáwọ́jọ ó ní ń fàágùn. Ìjòyè ní kí n káwọ́ sókè kó má ṣe wálẹ̀. Ìgboro ní kí n dúró jẹ́ mi ò gbọ́dọ̀ lọ́bi kankan. Èwo la wá fẹ́ gbọ́ o? Kí la wá fẹ́ ṣe o? Ilé ayé yìí ogun ni àbẹ́ òbí nǹkan. Ilé ayé yìí ogun ni àbẹ́ òbí nǹkan. Ilé ayé yìí ogun ni àbẹ́ òbí nǹkan. Bó o bá ọpá bó o bá ọkùn lẹ́sẹ̀. Ènìyàn bí àparò.
Ẹ kú kàlẹ̀. Gbogbo ẹ̀yin ìyálájẹ́, ẹ̀yin bàbálájẹ́, àtàgìrì lẹ́tà o. Ọmọ aráyé ò ní náwó àgbàná fún yín o. Wọn ò ní da gbèsè sọ́rọ̀ yín o. Ìtumọ̀ aláyè mo fẹ́ kẹ́ jẹ́ àjọ gbọ́. Tí èèyàn bá ń hewó lójú oorun, kí ni ìtumọ̀ rẹ̀? Ǹjẹ́ àlá tó dáa ni? Kì í ṣàlá tó dáa o. Kì í ṣe àlá tó dáa. Kì í ṣe àlá tó dáa. Lójú ayé, ọ̀tọ̀ ń tọ̀hún yóò ròkúta ńlẹ̀, yóò sì fẹ́ lè pè é lówó. Àwọn ẹni òkùnkùn ni wọ́n máa fi dá ọ̀dà àrísìkí, wọ́n fi dá síyàn lágbádá. Ẹni tó bá wá jẹ́ ẹni tó súnmọ́ Ọlọ́run dáadáa, tí ayé bá fẹ́ gba àrísìkí ẹni tàbí wọ́n fẹ́ mì ọ́ wò láti fi rú àlá ìjà ológun, èèyàn làrú ẹ̀ yóò sì dojú ayé, yóò tó rówó tí ó tún hewó. Èyí tí jẹ́ pé Ọlọ́run dojú tì wọ́n torí pé ìwọ gan jẹ́ èèyàn takuntakun lọ́dọ̀ Ọlọ́run. Ẹ gbọ́ mi, ṣe rí àlá yìí àti kí wọ́n lùyàn lójú, wọ́n fẹ́ lùyàn lójú oorun, ẹni tó fẹ́ lù tá a wá gbà mú tá a lù ú láti dojúbolẹ̀, àwọn àpẹẹrẹ tó rí rèé o. Tó bá jẹ́ni tó dámọ̀ ní tó bá díjọ́ kejì, ẹnìyàn ò ní kí ọ, kò ní kí ọ. Ṣùgbọ́n tí wọ́n bá rí èèyàn lù dáadáa lójú oorun, nǹkan máa so ń tọ̀ wọ́n o, nǹkan máa so ń tọ̀. Ṣùgbọ́n tó bá rí wọn lù tó sì jẹ́ni tó dámọ̀, tó bá díjọ́ kejì tó bọ̀ ń bá fojú kàn, kò ní kí ọ. Èyí tí jẹ́ pé ọ̀ṣẹ́gun rẹ̀, ó lérò pé wọn ò rí ọmú ni, ṣùgbọ́n lọ́wọ́ rẹ̀ dójú tì ẹ́. Irú rẹ̀ náà ní irú àlá yìí, kéèyàn ò hewó lójú oorun ó sì tún dojú ayé kò hewó. Ṣùgbọ́n ohun tó bá yẹ hewó lójú oorun tílẹ̀ rẹ̀ bá yẹ mọ́, tí nǹkan lè koko fún yàn tó pé àsìkò yẹn ilẹ̀ dámọ̀ yàn wọ́n gan òkú díẹ̀ ní ìsúnmọ́ lọ́hùn. Wọ́n máa ṣàdúrà dáadáa kérú ọ̀kan máa ṣẹlẹ̀ ọ lórí. Wọ́n tó tí fún yàn kan má dẹni tí wọ́n máa gba bára ọba òkè ní ṣe wá ló ń bára o. Ọmọ aráyé ò ní da ìpọ́njú sọ̀rọ̀ wa o. Àìkéré amálẹ̀ níta jùlọ o. Ẹ̀yin àbúrò mi, gbogbo ibi tí ètò yìí bá bá yín, wákàtí ayọ̀ lọ́lọ́run ó ṣe fún gbogbo wa o. Ẹ̀lẹ́ ńlẹ̀ yìí o, ńlẹ̀ yìí mọ kágó o. Gbogbo wákàtí tó bá bá yín, wákàtí ìrẹ̀lẹ̀ lójúmọ́ ó ṣe fún gbogbo wa o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàrí, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Gbogbo àwọn ètò wa tí bá ti ń dọ́dọ̀ rẹ, má tilẹ̀kùn mọ́, máa ha ni wọ́n náà máa ha kọ́ máa dọ́dọ̀ àwọn èèyàn kó lè jẹ́ wúlò fún wọn, kó lè jẹ́ wúlò fún wọn. Tó bá lárú àláyè tówó sì wà lọ́wọ́ rẹ̀ bílẹ̀ bá mọ́, gbìyànjú kó yọnú owó ọwọ́ rẹ̀ kó fi ṣe sàárà, kó dàníyàn sí aláburúkú òní dọ́ ọmọ aráyé òní dẹ̀kánjú sí mi. Ṣé ládùúgbò bẹ́ẹ̀ kó fi ṣètọrẹ àánú, wọn ò ní rí ọmú. Ẹni wọn bá fẹ́ dẹ̀kánjú sí, tí wọ́n fẹ́ dọ́gbọ́n rápálá sí lára òun ni wọ́n máa fi rú àlábá ìjà lógun. Ọ̀nà táwọn ẹ̀mí òkùnkùn máa ń gbà wọlé sí yẹn lára pọ̀. Gbogbo ọ̀nà tí wọ́n bá gbà, wọn ò ní rí wa mú o, wọn ò ní rí wa gbèsè o. Tó ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, +2348032983298. Ẹni kí n farabalẹ̀ wí: +2348032983298. Ní nọ́mbà àti Nàìjíríà, 08032983298. Má fi mẹ́sẹ́ẹ̀jì rẹ̀ fún mi o, sì má fi WhatsApp pè mí o, ìní gbé o. Pè mí dàrẹ́tì látòrí fóònù rẹ. Tó bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, WhatsApp, sẹ́ndì orúkọ rẹ pẹ̀lú nọ́mbà rẹ, á hà àdìrẹ síbẹ̀. Àdúrà wọ́n gbà o. Ire ire kàbìtì.
Lọ́mọ aráyé wá. Ilé ayé yìí ogun ni àbẹ́ òbí nǹkan. Ilé ayé yìí ogun ni àbẹ́ òbí nǹkan. Ṣé bílé ayé yìí ogun ni àbẹ́ òbí nǹkan. Bó o bá o pa bó o bá o kò lẹ́sẹ̀. Ènìyàn bí àparò lọ́mọ aráyé wá. Àyàfi ká gba kádà.